Sọ̀rọ̀ Èdùmàrè yóò fèrè ṣẹwà. Ìránṣẹ́ sójú yín láti lè ṣe NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànbí orúkọ oníròyìn ẹgbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìmúrasílẹ̀ àti ìfẹ́ gbogbo aráàlú orílẹ̀-èdè Nàìjíríà láti ṣiṣẹ́ pọ̀ láìka ìyàtọ̀ àṣà àti ẹ̀sìn kún jẹ́ ohun pàtàkì sí ìdàgbàsókè orílẹ̀-èdè. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu ló ṣèyí níbi àpérò àgbáyé àti ayẹyẹ ìpín àmì ẹ̀yẹ ẹlẹ́ẹ̀kejìdínlógún ti ìwé ìròyìn Leadership. Wọ́n sì fi àmì ẹ̀yẹ lèèyàn pàtàkì fún ọdún 2025 dá ìyàwó ààrẹ lọ́lá. Adéníyì Táíwò ló jábọ̀ ìròyìn. Orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbé ìgbésẹ̀ ọ̀tun láti dáàbò bo ọ̀dọ́ àti láti gbé ìwà ọmọlúàbí ga nínú ilé ẹ̀kọ́ gíga bí àjọ tó ń gbógun ti egbògi olóró ṣe bẹ̀rẹ̀ ṣíṣe àmúlò ẹ̀rọ ìgbàlódé tí yóò máa ṣàyẹ̀wò oògùn olóró. Ètò yìí ni wọ́n yóò tètè máa ṣàwárí àwọn akẹ́kọ̀ọ́ tó ń lo oògùn olóró láti mú ìlera àti ìbáṣepọ̀ wọn lágbára sí i àti láti kí orílẹ̀-èdè Nàìjíríà lè bá ní ìlànà àgbáyé mu nípa ìṣàkóso oògùn olóró. Fatima Sanusi ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìpínlẹ̀ Ògùn ti kéde ìfọwọ́sí àti àtìlẹ́yìn wọn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dìbò sí ọ́fíìsì ẹlẹ́ẹ̀kejì, nígbà tí wọ́n sì tọ́ka sí àwọn iṣẹ́ ribiribi tí ààrẹ ti ṣe nínú ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìlànà ìtẹ̀síwájú tí ààrẹ mú bá orílẹ̀-èdè Nàìjíríà. Àtìlẹ́yìn àti ìfọwọ́sí náà jẹ́ àbájáde ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ tó wáyé ní ìlú Abẹ́òkúta, olúìlú ìpínlẹ̀ Ògùn. Hakeem Jimoh ló jábọ̀ ìròyìn. Ìpè fún aṣojú rere àti adarí tó ní àfojúsùn ló jẹ́ kókó ọ̀rọ̀ níbi ìpàdé ìta gbangba tí ẹgbẹ́ tó ń ṣe àfojúsùn fún Yáyì ní ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn ṣe. Nígbà ìpàdé náà, àwọn alẹ́nulọ́rọ̀ fẹnukò láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ará ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn láti pèsè olùdíje fún ipò gómìnà ní ọdún 27 tí yóò jáde láti ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn. Blessing Adégbìbá péjú pésẹ̀ sí gbọ̀ngàn Rotex ní òpópónà Ìbàdàn sí Ìjẹ̀bú Òde níbi tí ètò náà ti wáyé, ó sì jábọ̀ ìròyìn. A máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà wá síwájú nínú ìròyìn tó ń bọ̀. Ẹlẹ́lẹ́yìí tuntun tí ó ṣẹ̀ṣẹ̀ bọ́ sórí àpèrè Ẹlẹ́yìí Ṣàgámù Rẹ́mọ, Ọba Olúṣọlá Ayọ̀bọ́lá Jáyésinmi ti ṣèfarajìn láti dáàbò bo àṣà àti ìtàn ìbílẹ̀ Ṣàgámù Rẹ́mọ àti láti gbé ẹ̀kọ́ àwọn ọ̀dọ́ ga àti láti mú ìbáṣepọ̀ àlàáfíà tó lágbára wà nínú ìṣèjọba rẹ̀. Ọba Olúṣọlá Jáyésinmi ṣe ìfarajìn nígbà tó ń ṣàfihàn rẹ̀ níwájú Àkárìgbò ti Rẹ́mọ, Ọba Babátúndé Adéwálé Àjàyí ní ààfin rẹ̀ tó wà ní Ṣàgámù Rẹ́mọ. Fatima Hasan péjú pésẹ̀ síbi ayẹyẹ náà, ó sì jábọ̀ ìròyìn. A máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà wà nínú ìròyìn wa tó ń bọ̀. Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànbí orúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀ o.